Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Everyone, good afternoon. My name is Kehinde Rhoda Akinrimade, and I'm at Queen Ola's Closet, having my nails and my pedi and my manicure done. I bought a super. This place is beautiful. You guys need to come visit. You will enjoy it. You will not regret. And she's got very affordable things to sell: bags from shoes, abayas, ready to wear, dresses for all occasions. Pardon me, I'm hitting chin chin. This is all you get where you get to Queen Ola's Closet. And then what else? We're here to party.
Àlàbí ọjọ́ yẹn máa rẹ ó Pasuma. Ṣùgbọ́n láti wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà yẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa nù.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò
Pé kíní kò lè bá jẹ́ ní ọmọ ó padà fọwọ́ sọ̀yà pé
jẹ́ ní Tẹni táyé ọmọ wa ní.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi. Ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kòrò. Àti lè dìde wádìí ìṣòro ó lè jù. Èmi kan mọ̀ pé wọ́n padà di ìyẹn ọmọ tó ń sọ. Mo tẹ̀ tí gọ́gọ́rà òpin kò ti jù. Mo tẹ̀ tí gọ́gọ́rà òpin kò ti bọ́. Mo ti rò pé wọ́n jẹ́ àkúnní kó tó di. Kọ́ba mi tó forúkọ rò mí ó wá sí wò. Lọ́lá bá dé lórúkọ mi ìbá fọ́nkáyọ̀ o.
Àlàbí ọjọ́ yẹn máa rí o.
Alábí ọjọ́ yẹn máa rí bàbá sí
Wọ́n ti rò pé kíní kò lè bá wọn
báwọn jẹ́ ní ọmọ padà.
Tẹni táyé ọmọ wa ní.
Fọwọ́ sọ̀yà pé Bẹ́wò ni ẹ tún wo àná láti gbà. Dákan wá bí ẹni òsì oníjọ́un. Tẹnu òní tó ń jẹ gbádùn kọ́kọ́ jẹ kóró. Lára tó ń sùn ní bùsùn kan sùn gbàgbó kiri. Tráfíkì ayé ti gbé mi pàṣọ tí wọ́n mọ̀ o. Láyé mo wà bọ́rùn mo wà kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o láti lẹ̀ o. Ẹmú mẹ́ta lòdì fi hàn mí o tó yé mi. Má sáré o, má dẹ́ dúró o, má jàpọ̀ o. Money making machine o láyé mi. Lẹ́ni àròpin bá padà dẹ́ni tó ń gbà yìí o. Ayé ń péjọ bí èèrà fún kó tó dé o.
Àlàbí ọjọ́ yẹn máa rí o.
Àlàbí ọjọ́ yẹn bàbá bàbá bàbá.
Pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ o Tẹni táyé
Pé padà o. Fọwọ́ sọ̀yà pé ọmọ nìyà.
ọmọ wa ní.
Òkìkí táyé ló pọ̀ ó, kí ló mú pọ̀ ó. Ẹ̀mẹ́ta tí wọ́n fi wọ̀n mí lóbìrè. Mi ò dúró sójú kan Paso láti ilẹ̀ o. Mi ò sáré mi lásàájú mọ́ tún ṣọ́ra. Mi ò dẹ̀ dáùtù kọ́ bá ìkẹ́ àgbọ̀nà o. Ọ̀nà ara yọ sí mi Paso lọ́jọ́ kan. Ọmọ ìyá mi má dẹ̀ dúró má jà kan. Má sáré lásàájú tó o bá fẹ́ dá. Ìwọ̀ntún pẹ̀lú wọn sì ni ó máa bẹ̀rù o. Má sọ pé òfẹ́ bẹ̀rù kó tún ẹja ṣá. Pàtàkì jùlọ má lérò wí kó ti jù. Àsìkò tó wọn lọ́hùn ìkẹ́ lánàá kó dé o.
Àlàbí ọjọ́ yẹn máa rí o.
Àlàbí ọgbẹ́ mi l'Amẹ́ríkà bàbá ní àmì rọ̀ṣọ́.
Pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ o padà.
Àwọn tí wọ́n kọ́ sọ̀rọ̀ àpè
Ọmọ wa ní.
Má dúró má jà kan, má sáré àṣàjù láyé o.
Má dúró má jà kan, má sáré àṣàjù láyé.
Èèyàn mi báyé òní kòrò, ẹ̀dá lè jádùn wọn lá. Bórí ẹ bá sùn wọn, má gbórí náà pamọ́ káwọn ẹ tó jádùn. Akọ́jẹ́ kòrò kan náà, nínú ẹ bá ń dẹ̀jọ́, fíjó nǹkan mà ló tọ́ o.
Má dúró má jà kan, má sáré àṣàjù láyé.
Ṣáàjù láyé o. Má ṣe bí èsìn òmùgọ̀ tó kú sínú ìgò tí. Èèyàn mi má ṣe bí èsìn òmùgọ̀ tó kú sínú ìgò tí. Kàkà kọ́kọ́ di ẹ̀ wò.
Wá fọlọ kò fọlá, ó dùn ó dùn ó di wìrì, ó kú sínú ìgbọ́ tí ṣe bí tẹ̀mí bá wa látúmọ̀ mi tó bára o.
Má dúró má jà kan,
Má sáré àṣàjù láyé. Ẹ ọlá rẹ̀ lè pọ̀ jọ máa fi yanyàn lójú àpádà sí ìgbà kò sẹ́ni tí ò lè bá oníbàárà ní òní ọ̀pọ̀nù wọn ti lè darí Ọlọ́run fẹ́ràn ẹ̀dá tó mọ wípé gbàǹyò.
Má dúró má jà kan, má sáré àṣàjù láyé.
Ó yàwó mi ó tún mi wò, ayé mi lè jọjú ṣùgbọ́n àná kòrò mò ń jọlá ìyànjú ẹni rí mi tó ń yọ̀ tí kọ́ rí mi tẹ́lẹ̀ díjú ṣùgbọ́n ìwò bẹ̀mí o ṣùgbọ́n ìwò bẹ̀mí ló sọ mí di ràn àwọn ojú.
Má dúró má jà kan,
Máa dúró má jà kan máa sáré òun ọ̀pàdé má dúró bó bá dùn súnmọ́ bá tó ládùn má dẹ̀já kan bí òdùn Ọlọ́run ló mẹ̀tọ́ ayé má sáré kórè lẹ̀ búrẹ́ mi tọ́lọ́hún mi kẹ́ bá sí ẹ bẹ́ẹ̀ lọ́hún kò lànà dẹ̀ má sí mi ìyanjú o.
Má dúró má jà kan,
Má sáré àṣàjù láláì òun rẹ̀.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.